Mi kò sí smile, gbogbo ojú òun èèyàn wá dúdú, ọwọ́ wà frustrated. I was afraid, I'm telling you. Ṣé mọ̀ nígbà tẹ́lẹ̀ ní Nàìjíríà, Nàìjíríà suffering and smiling, but now Nigeria are not smiling anymore.
Wọ́n sì ń lọ party náà, ṣe bá máa ń lówó àmì.
Ẹni sùúrù, àwọn tí mo jùlọ ní age, ìyá ti jẹ́ kó old jù mí lọ.
Àwọn tó ń kówó wa ní ṣé tí ṣé normal kí ló ń lọ party?
Ẹni sùúrù sà, as in àwọn tí mo jù lọ, wọ́n ti old jù mí lọ ní age. Ní street ibi tí mo kọ́lé sí, mo dẹ̀ ní church mẹ́rin around mi.
Ó tán.
Nínú gbogbo àwọn church yìí, upstairs lọ́dọ̀ tèmi, gbogbo wọn downstairs, wọ́n dẹ̀ ń lo mic. Olúwa ìgbà àwọ̀ ìwọ bá ṣàsùn àwì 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 bàbá bàbá.
Ní onítọ̀ máa bẹ́ẹ̀ fún ọ ní onílé sùn.
No, I'm not that nice. Mo bu omi ni. Ṣé ẹ̀yin ti rí Jésù yẹn sójú rí? Ẹ tún wá rówó kọ́ ṣọ́ọ̀ṣì gidi. Ó di ìjà, ó di ogun. A bú ara wa confam nínú street ẹyọ kan àdẹ̀ nínú ìlú tí èèyàn 5,000 people ń gbé, ṣọ́ọ̀ṣì tó dẹ̀ wà ń bẹ̀ ń lọ bí 20.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Redeem mẹ́rin.
Aláṣẹ.
Redeem mẹ́rin.
Súnmọ́ Ọlọ́run ni.
Gbogbo wọn dẹ̀ ní aṣọ wọn wà òkè, aṣọ pásítọ̀ nìkan ló máa ń nice níbẹ̀. No, tó bá dàbí ẹ̀ṣẹ̀ kọ́ lọ́n dáríjì mi, ohun tí mo rí live and direct. I was talking about October last year. Mo lọ Nàìjíríà last year, mo ń gbàdúrà kóṣù tètè parí ni kí ticket mi. Mo ń gbàdúrà, Ọlọ́run jẹ́ kóṣù tètè parí, bá mi fa owó aago síwájú. Mo wá rìn, mo á ní òkè o sí, mo wá rìn, mo á ní jẹ́ kémi náà lọ sọ́jà fún ara mi, kí lọ ra ọjà, kí n tẹ̀ sí oúnjẹ fún ara mi, kí n dáná fáwọn ọmọ mi, kí wọ́n fìlì màmá. Mo dẹ̀ ná 300,000 nínú ọjà láyò ra nǹkan ọbẹ̀ kankan wọlé. Kí ló ṣẹlẹ̀ ni wípé mo wá rí àwọn ìyá tó dàbí ẹgbẹ́ ìyá mi tí wọ́n ń tọrọ bárà.
Ọ̀rọ̀ owó.
Ìyá yìí wá láti Badagry wá sínú satellite wá tọrọ owó. Níbi tí mo ti fẹ́ rẹja ni màmá náà àtijọ́ ṣàánú mi, ebi ń pa mí. Mo dẹ̀ yí dà báyìí, omi dẹ̀ ń bọ́ lójú mẹ́mọ̀ paná kàn jura wa lọ.
Bẹ́ẹ̀ni.
Mo ní màmá ṣe ìbímọ náà, ọmọ mẹ́rin mo bí, mo rán gbogbo wọn yunifásitì, ṣùgbọ́n ọ̀kadà ló ń wà àti pure water. I was like, what? Mo wá fún ìyá yìí ní 30,000 nínú ọjà. Ìyá àgbàlagbà dẹ̀ jókòó sílẹ̀, ló ń dẹ̀ ń ké gbòòwò òwúrí tí rírú owó yìí gbẹ̀yìn ọ̀nà jì.
Jésù.
Mo dẹ̀ sunkún. Mo á wò pé ìṣòro Nàìjíríà, selfishness ara wa wà ń bẹ̀. Individually, tá a bá sọ pé ìjọba kò dàbí figurehead ni o.
Ìtawà fúnra wa ta fi ń kó bára wa pọ̀.
Individually, ẹ jọ̀ọ́, kí ló kan Nàìjíríà pẹ̀lú dọ́là? Tí bá rẹ̀ tó lè explain ẹ̀ fún mi, bóyá orí mi á pé.
Kò yé mi náà o. Wọ́n lọ gbé kinní dọ́là.
Nítorí mi ò rí nínú owó Nàìjíríà wípé Mi
Wọ́n lọ ṣe léyìí dọ́là.
Gbà tá produce tá produce nǹkan kan mọ́ lù yín.
rí mi rí Ẹni sùúrù, mi rí nírí wípé Nàìjíríà yẹ o, bóyá nínú spelling Nàìjíríà, bóyá lẹ́tà Dọ́là wà ń bẹ̀, mi rí.
Dọ́là wà bẹ́ẹ̀.
Ó ti stop láti máa ná coins ní Nàìjíríà láti 1995, tí mo bá rántí dáadáa, lọ tí ná coins mọ́.
Bí ó bá jẹ́ pé bọ́ ṣe ń sọ pé wọn ò ná coins mọ́, èmi ò mọ̀ pé wọn ò ná coins.
Tí bá parọ́, ẹjọ́ ẹ máa rán mi létí.
Àwọn èèyàn sọ, wọ́n ti sọ bẹ́ẹ̀ náà kẹ́ tó wọlé, sọ bẹ́ẹ̀ náà.
1995 Ni wọn ti ná Nàìjíríà náà, ti ná coins mọ́ Nàìjíríà.
Èmi ò tiẹ̀ mọ̀ àfi bọ́ ṣe ń sọ ń sìn.
Mo wá ra bottle water tó ń tà ní ₦50, mo ń rà ní ₦250. Omi náà tún thick lẹ́nu, kò ṣeé mú. Omi tó thick is fake. Ọmọ mi dẹ̀ mú Sprite fún mi pé, "Mummy, I bought you Sprite." Last born mi, ọmọ kékeré, "I bought you Sprite, come and take Sprite." Mo dẹ̀ mú Sprite Nàìjíríà, mo dẹ̀ bì tí ilẹ̀ fi mọ́. What are we eating?
Ó tán.
Èmi ò
So solution kan ṣo tèmi ní sí Nàìjíríà ni wípé kọ́ pe Nàìjíríà ní Aso Rock yẹ, kọ́ pe general meeting, kí àwọn ex-president kọ́ ṣe meeting, ká dẹ̀ rí survivor ara wa, ká dẹ̀ bọ́ǹbù gbogbo wọn, kí gbogbo wọn ex-president, godfather, this, that, kí gbogbo wọn jóná, kọ́ bọ́ǹbù everybody. Àwọn bírú Pásítọ̀ Adébóyè nǹkan kan yẹ, àwọn pásítọ̀, ẹ má bínú.
Ó lè gbé bàbá yẹn.
Ká ṣe mass burial for everybody.
Ẹ má bínú, kí ló tẹ́ pé orúkọ bàbá yẹn làwọn èèyàn kọ́kọ́ ń dáná? Ó dẹ̀ pé ó ti ṣe.
No, ẹ jẹ́ ń ṣàlàyé fún ikùn ń ṣe pé bàbá tá à ń sọ yìí ló baptize mi. That was 2002, from Muslim to Christian.
Ó ní na scam that man.
Ṣé ń get the point mi?
Àwọn àgbàlagbà.
Kò ń ṣe wípé bóyá mo ní issue pẹ̀lú wọn, but tó sọ wípé àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ni. Ah ah, àìmọ̀ àìmọye àwọn èèyàn tẹ bá rí àwọn ìyá tó ń ta pure water ní Nàìjíríà, tó ń ta Redeem ní gbogbo wọn, ẹ̀dẹ̀ ń gba tithe, ẹ̀ ń gba offering lọ́wọ́ wọn. What are you telling me pé kí ló dé tí mo fi ń pe orúkọ wọn? Ẹ get the point yẹ. Àwọn ìyá yìí máa dá ₦5. I was one in a Redeem army once, a Redeem assistant pastor. You people are taking tax, offering, first fruits.
Ó pọ̀, ẹ pàtẹ́wọ́ fún pásítọ̀, ó pọ̀.
No.
Doctor, Doctor,
No, mi ṣeré. À ń sọ̀rọ̀.